Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi. Yìí máa ṣe kékeré. Lọ́ bá ní kábíyèsí àti Naomi láti àná tí Naomi ti ń bínú tí òun fẹ́ padà sákùrẹ́. Wọ́n ní ṣe ni kábíyèsí ní kán ti gbogbo entrance tó wọ ìta kí Naomi má gbàbẹ̀ kọjá. Naomi ò dẹ̀ gbọdọ̀ bọ́ síta throughout àná. Wọ́n ní kábíyèsí kéékèèké ojú ẹ̀ fẹ́ yọ̀bọ̀. Kábíyèsí ní Naomi. Ó ní, wọ́n ní Naomi kéékèèké ojú ẹ̀ fẹ́ yọ̀bọ̀. Kábíyèsí wá pe Naomi pé, "Naomi, ṣé o mọ nǹkan tó ń ṣe? O ò lè bọ́ síta níbí báyìí mọ́. Bọ́ sí outside gate. Kó ṣe kí ni ó ń lọ sí ẹ̀?" Nítorí Mariam ó wá tàn ẹ́, òun ti lóyún. Oyún irọ́. Oyún náà là ń gbọ́ pé fake ni. Ṣé Naomi ò yẹ kó mọ̀ pé fake ni? Mariam máa ń gbá fún òun ní gbogbo ìgbà nípa oyún irọ́ tó lóun máa ń ní. Pé torí ẹ̀ ló ń ṣe ní kábíyèsí kí Naomi ò gbọdọ̀ jáde. So wọ́n ní ṣe ni Naomi tilẹ̀kùn mọ́ rẹ̀ látà ló bá ń ké, tó ké ké tó fẹ́ ké tí ojú ẹ̀ kúrò. Ó fẹ́ sùn tẹ̀jẹ̀, ó jẹ́ kó bọ́ta. Ó lóun lè bọ́ síta bíbà pé ó láyé. Rẹ́dẹ̀rẹ́dẹ́ tó máa ń gbà fún ẹ ní gbogbo ìgbà tó máa sọ pé òun lọ sákùrẹ́. Small thing wá ti sáré lọ sákùrẹ́. Pé ṣé o mọ̀ pé tó bá kúrò ní ààfin, òun náà máa tẹ̀lé ẹ. Kò sáyé rẹ́dẹ̀rẹ́dẹ́ mọ́, ó lọ sí anywhere. Wọ́n ní nǹkan tí kábíyèsí sọ fún Naomi nìyẹn. Wọ́n ní nígbà tó wá di òru, bí Naomi kan ṣe lálàá. Wọ́n ló lálàá mọ́júmọ́ àárọ̀ yìí. Wọ́n ní lóru bó ṣe ká Naomi ṣe sá jáde láti inú chamber ẹ̀ ni tó ń gbálẹ̀kùn mọ́ kábíyèsí lórí. "Kábíyèsí, kábíyèsí dìde, kábíyèsí dìde. Kí ló ṣẹlẹ̀?" Wọ́n nítorí, wọ́n ní before then, kábíyèsí tí ẹ̀ gbọ́ ìgbà tí Naomi wà ní yàrá ẹ̀ tó ń sùn. Kábíyèsí lọ bá, ó gbálẹ̀kùn, gbálẹ̀kùn, ó ní Naomi ò ṣílẹ̀kùn. Ó ní kí Naomi ṣílẹ̀kùn, ó ní Naomi ò ṣílẹ̀kùn. Bí kábíyèsí ṣe padà sí yàrá ẹ̀ lọ sùn ni. Wọ́n nígbà tí Naomi wá dá kábíyèsí lóhùn ní òru pé kí ni kóun ṣílẹ̀kùn fún, òun ò ṣílẹ̀kùn. Àfi tí kábíyèsí bá command àwọn gate men pé kán ṣí gate, kán ṣí gbogbo entrance, kóun lè ráyè kọjá. Òun máa ṣílẹ̀kùn fún kábíyèsí, kóun ṣílẹ̀kùn kí kábíyèsí wá ṣe kíni pé lá. Wọ́n ní bí kábíyèsí ṣe padà sí chamber tó lọ sùn padà ni. Wọ́n ní ká tó lè rí bí wákàtí kan bí Naomi ṣe wá pa sí yàrá kábíyèsí, wá wá sẹ́nu ọ̀nà kábíyèsí ló gbá kábíyèsí, bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀kùn gbágbágbágbá, gbágbágbá pé kí kábíyèsí ṣílẹ̀kùn. Wọ́n ní kábíyèsí kàn wá sáré pé kí ló ṣẹlẹ̀? Kí ló ń fẹ́ ṣílẹ̀kùn fún? Ṣèbí òun náà ti sọ fún ẹ pé kó ṣílẹ̀kùn, ó lóun ṣílẹ̀kùn. Ó ní kábíyèsí dìde, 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 kì í ṣe ọ̀rọ̀ kíní. Kì í ṣe ọ̀rọ̀ kíní pé kábíyèsí jáde pé òun ní àlá tó òun lá. Òun fẹ́ rọ fún kábíyèsí bí kábíyèsí ṣe ṣílẹ̀kùn fún nìyẹn. Wọ́n ní bí kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí ní sọ fún Naomi pé kí ló dé, kí ló rí? Ó lóun rí pósí o. Wọ́n ní kó òun wọnú ẹ̀. Bó òun ṣe wọnú ẹ̀, wọ́n dẹ̀ ní kán ti pósí, òun wá ní láyé. Kán má ti pósí o, kán má ti pósí o. Pé bóun ṣe bẹ̀rẹ̀ sí ní bá wọn dùn ni. Ó ní Mariam ní kán pa pósí yẹn dé. Ashley ní kán pa ilẹ̀kùn pósí yẹn dé. Pé wọ́n ò gbọdọ̀ jẹ́ kí Naomi bọ́ta. Pé wọ́n Naomi wá bẹ̀rẹ̀ sí ní bá wọn jìjàkadì. Ló bá wọn jìjàkadì pé irọ́ lẹ pa. Òun máa, òun kàn ní ti ilẹ̀kùn pósí yẹn. Wọ́n ò ní pa pósí yẹn dé. Wọ́n ò ní ṣe. Ó ní bẹ́ẹ̀ lòun ti force ara òun tóun bọ́ síta láti inú pósí yẹn. Tí tóun fọ́ pósí yẹn dànù, wọ́n ò ṣí, wọ́n ò tilẹ̀kùn pósí yẹn. Wọ́n ò wá pàdé. Ó ní bóun ṣe wá ní pẹ́rù wá bá òun. Òun ṣe ní kóun wá bá kábíyèsí. Kóun sọ fún kábíyèsí pé àwọn eléṣù wọ́n tún ti dé o. Wọ́n tún ti gbé ìṣe wọn dé o. Wọ́n tún ti ṣe kábíyèsí wá nìyẹn yẹn. Pé ìyàwó òun ò ní. Ó ní wọ́n sọ wípé pé irọ́ ló pa, ọ̀tá Naomi máa kú. Torí ẹ̀ náà ṣe ní Ọ̀tá máa pé torí ẹ̀ ló ṣe ní kán wọ́n wá gbé sí pósí pé kán parí. Pé bẹ́ẹ̀ sì ìgbà tí tá pósí òde tí wọ́n tí Naomi ò ti gbà kán pa pósí dé tó dẹ̀ ti jábọ́, tó ti jáde kúrò nínú pósí, pé nǹkan kan ò lè ṣe mọ́. Pé nǹkan kábíyèsí wá sọ pé àpá àlá ni o. Pé ó ní Naomi gan sọ pé àpé kábíyèsí wọn mọ̀ pé àlá ni o. Pé nígbà tó wá jí ló wá ẹ́ so àlá tí ẹ ní. Ah, kábíyèsí ní má worry. Torí ẹ̀ ló ń ṣe ní o ò gbọdọ̀ kúrò láàfin. Ṣoríṣẹ́, ṣorí bí òun ṣe ní pé òun gbọdọ̀ ṣí gate yẹn. Wọn ò gbọdọ̀ ṣí gate yẹn. Ó ní ìtumọ̀ àlá yẹn ní pé tó bá pé òun lọ ṣí gate tó lọ, pé ìyẹn ni ò da. Pé ṣùgbọ́n ìyẹn ni ète àwọn olórí pé wọ́n ò fẹ́ kí Naomi dúró sáàfin. Tó bá pé òun lọ, wọ́n jẹ́ kí, tó bá jẹ́ ọgbọ́n tó òun dá, tó òun sọ pé láyé òun ò gbọdọ̀ rí ẹ kó jáde sáàfin, kó jáde kúrò láàfin. Wọn ò gbọdọ̀ ṣí gate kúrò, wọn ò gbọdọ̀ ṣí gate láàfin. Wọn ò gbọdọ̀ ṣí gate fún sílẹ̀ kó kọjá. Níbo ló ń lọ? Ó ò lọ sí anywhere. Pé ṣé o mọ̀ pé tó bá lọ, òun náà máa lọ. Wọ́n níjọ́ yẹn báyìí lánàá yẹn pé kábíyèsí òun àti Naomi wọ́n potion. Wọ́n ṣí pé tó bá lọ, pé kábíyèsí tó sọ fún wọn pé kán ti gate. Ó ní kábíyèsí sọ pé tó bá lọ, àjọ máa lọ ni. Tó bá jáde kúrò láàfin, kí ẹ̀mí tó sọ fún òun pé kó yá sáré ti gate ẹ̀. Wọ́n ṣe ti gate pé wọ́n ò gbọdọ̀ jẹ́ kí Naomi jáde. Wọ́n ní báwọn alàgbà ṣe wá ń sọ pé kábíyèsí, níbo ló sọ pé ó fẹ́ tẹ̀lé Naomi lọ? Má máa sọ bẹ́ẹ̀, má sọ ìsọkúsọ nínú ọ̀rọ̀. Wọ́n ní àwọn alàgbà ń sọ fún bàbá àwọn elders, wọ́n sọ fún kábíyèsí, báwo ló ṣe máa tẹ̀lé Naomi lọ sí anywhere. Ó ní this time around, ó lóun ò lè fi Naomi lẹ̀ kóun nìkan jáde rárá. Òun jẹ́ máa máa lọ ní anywhere àti bá kábíyèsí. Ó ní ṣé Naomi ò jẹ́ mọ̀ pé òun ni Naomi ní life òun, Naomi lẹ̀mí òun, Naomi gbogbo nǹkan tó òun ṣe pé Naomi ni. Tí Naomi ò bá ti sí ní life òun, ayé òun ò dá mọ́ nìyẹn. Pé òun ò dẹ̀ ní lajú òun lẹ̀, káyé òun bàjẹ́. Pé Naomi ni o, Naomi ò gbọdọ̀ jáde láàfin. À, wọ́n ní kí n má ṣe kékeré pé ìfẹ́ tí Naomi, tí kábíyèsí ní sí Naomi, pé ó ju ìyí tí Naomi ní fún kábíyèsí. Pé níbo, wọ́n ní kíákíá ní ìjà tó ń bá kábíyèsí jà tó kúrò kíákíá. Ṣé lọ méjì dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rẹ́, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣeré papọ̀, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀ papọ̀. Wọ́n ní ṣe lójú tú ti àwọn olórí. Wọ́n ní tí pé kábíyèsí àti Naomi dẹ̀ wá ń ṣe wọléwọ̀de, wọléwọ̀de pé kábíyèsí, pé Naomi ní lá òun ò já, òun ò lọ sí anywhere. Ó ní so ó ti wá, ojú òun dẹ̀ ti wá já pé ẹ̀ẹ́n. So nǹkan tó ń mean nìyẹn, pé wọ́n tún fẹ́ ta epo sí ààlà òun náà. Pé Ọlọ́run ò gbà fún wọn. Pé tí ó bá jẹ́ ààlà tó òun lá, pé àṣẹ Ọlọ́run túnú àṣírí àwọn ọlọ̀tẹ̀, àwọn ìkà, àwọn tó fẹ́ kó nǹkan jáde kúrò lẹ́ ààfin lẹ́yìn ìgbà tóun àti kábíyèsí ti ṣe wedding tán. Pé kí ló tún dùn tó kó òun wá máa lọ. Irú èdè wo náà fẹ́ pa? Irú ọ̀rọ̀ wo náà fẹ́ sọ? Ń bá àṣírí Naomi, àṣírí Mariam kan ló ń tú yẹn, ó ti tú. Wọ́n ní midwife kan tún wá sọ fún kábíyèsí pé irọ́ ló pa, pé kò lóyún. Wọ́n ní àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló sọ pé Naomi, ẹ̀mí Mariam pé kò lóyún. Kí wá ní ìtumọ̀ nǹkan tó máa sọ pé tí Mariam máa sọ pé òun lóyún, whereas irọ́ ni. Pé fake ló ń gbá fún Naomi. Wọ́n ní kábíyèsí, wọ́n ní ó tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe òtúmọ̀pọ̀ wọn. Pé Ọlọ́run ló ní kí kábíyèsí sọ wípé wọn ò gbọdọ̀ ṣí gate, wọn ò gbọdọ̀ ṣílẹ̀kùn gate yẹn mọ́ fún Naomi láti kọjá. Wọ́n ní sìn pé òun àti Naomi wọ́n ti rẹ́, wọ́n dẹ̀ ti jọ ń ṣeré, wọ́n dẹ̀ ti ọmọ ẹ rí pé ojú ti ti èṣù àtàwọn ọmọ ogun ẹ̀. A ti sọ fún Naomi pé kó máa ní sùúrù. Ó ò lọ sí anywhere. Torí má sọ pé Mariam lóyún. Kí ló ń jẹ́? Wọ́n ní tí Mariam yẹn ló ti ẹ̀ ń dùn kábíyèsí. Wọ́n ní tí Mariam ló ń dùn Naomi. Òun ló dùn jù. Bí báwo ni Mariam ṣe máa lóyún, ṣe jẹ́ pé kábíyèsí lọ sùn. Kábíyèsí wá sọ pé wọ́n fẹ́ lé ẹ kúrò, má lò lọ sí anywhere. Tó ẹ̀ ló ń ṣe tilẹ̀kùn. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi fi tó kù sí comment section.
Kẹ́ bá mi subscribe. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ayọ̀ o.